Nǹkan bẹ ní ọwọ́ mi lórí ọ̀rọ̀ Àlìfùlání. Mo fi jọ́tọ́ bí mi búra. Àwọn nǹkan bẹ ní ọwọ́ mi, lọ́wọ́ mi, nǹkan bẹ ní ọwọ́ mi, n tí ń bẹ ní ọwọ́ mi, tí ń bẹ ní ọwọ́ mi lórí ọ̀rọ̀ Àlìfùlání, kò sí ẹ tírélà ò lè kó tán. I swear to God, pray you no pay. Your case is case 419, Operation Return Our Money, Oseni's money. That is it. Ẹ máa gbọ́ o, 2020 làwọn mọ̀lẹ́bí Òsèǹdì ra ilẹ̀ lọ́wọ́ Àlìfùlání. Àwọn bọ̀dá mi àtàntí mi ra ilẹ̀ lọ́wọ́ Àlìfùlání ní 2020. Èmi ò tí ì mọ talẹ̀ ńgbà náà, torí ẹ mọ̀ bí wọ́n lè rè pé kí ló dé tí wọn ò fi ra ilẹ̀ lọ́wọ́ mi. 2020, èmi ò tí ì mọ talẹ̀. Sọ ti yé yín? Wọ́n wá ra ilẹ̀ yẹn, wọ́n wá allocate ilẹ̀ yẹn fún wọn lórí irọ́. Wọ́n wá lọ bẹ̀, wọ́n wá lé wọn kúrò lórí ilẹ̀. Tọ́ba ti wá lọ, tọ́ba ti lọ ṣe tí wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀, ọlọ́pàá àti army yóò lé wọn kúrò bẹ́ẹ̀. Láti 2020, wọ́n ti waste a lot of money bẹ́ẹ̀ sí orí ilẹ̀ yẹn tí wọ́n lé wọn kúrò bẹ́ẹ̀. Ó wá di this year February làwọn ẹ̀gbọ́n mi wá ṣe voice out. Wọ́n voice out, wọ́n mú mọ́ra, wọ́n voice out o. Níbi tí wọ́n ní àmúmọ́ra dé, wọ́n voice out fún anybody, wọ́n sọ ní family meeting rárá. Wọ́n ti wá dé mọ́ra, wọ́n wá voice out ní February this year yìí pé nǹkan sà wọ́n o, àwọn ará lẹ ojú abẹ́ o ni mo wá. Wọ́n wá pè é, ọ wá fún wọn ní time pé ó sanwó wọn. Tí ẹ ti rí báwọn ẹyẹ ẹyẹ yẹn, ẹyìn kí n ga jíjọ lẹ́, ẹ má bá mi, ẹ má bá wọn o. Wọ́n wá pè wọ́n nínú ìgbésí ayé wọn tí Ọlọ́run fi.
Olùkọ́, dákun má bínú, mo fọwọ́ ìfọmọdé ẹlẹ́nu. Bọ́dá òdédé voice out o. Èmi mo fẹ́ lo táǹkì kan bíi táǹkì tán ní bẹ̀. Lèmi wá débẹ̀, mo wá rí pé wọ́n mọ ẹlòmíì ti ṣe fence. Lèmi wá pè wọ́n video call straight pé ìmọ̀ lẹ́lẹ́ nílẹ̀ sí iṣẹ́ máa ń lọ bí bíbà tí àwọn àrànà tó ju wọ́n tu bí ojú kìnìún, àwọn tí tí a bá búyàn jẹ lásán débi pé wọ́n sọ yẹn ládàá, tí a bá búyàn jẹ, àwọn ẹ̀hànà gidi náà kó sórí ilẹ̀.
Wọ́n láwọn kì í ti kọ́lé sórí ilẹ̀ fún wọn.
Bí mo yẹ pé bọ̀dá ní video call nìyẹn, wọ́n wá lọ ti ṣiṣẹ́ ń bẹ̀kẹ̀. Mo wá pè, àwọn bẹ̀rẹ̀ sí ń pè. Ìjọ yẹn ní ọ̀ndì ó jẹ́ February 20 tá a ti wà lórí case ojú abẹ, tá a ti wà lórí ẹ̀, tá a ti ń da wàbò lábẹ́nú lábẹ́nú lábẹ́nú. Ìyẹn mo ní kí n sọ, kí n tún kí n rán ẹ létí sí i.
Ok, so wọ́n wá débẹ̀, wọ́n wá kọ̀ ẹ máa tó gbọ́ o, torí ìran ibi téèyàn bá ti wá, tó bá ti wá, yóò mọ tọ̀nà ìgbésí ayé èèyàn. Tẹ bá rò pé bóyá mò ń dánu pé family táwa ti wá, àwọn ò kí ń wo kókó ìtẹ́lọ́rùn ti tẹ́ wa lọ́rùn. Wọ́n wá agree láti 2020 pé kó fi 200 sórí ẹ̀, 200,000. Kì í ṣe 2 million o, kì í ṣe 3 million o, kì í ṣe 4 million o, kì í ṣe 20 million o. Wọ́n wá agree pé ok, 200 ló fẹ́ fi lé nílẹ̀ tán ti rà láti 2020. Wọ́n wá fi 200 sí ọwọ́ lọ́sànwó fún wọn láti February. Mo wá fẹ́ bọ́ta ní March. Mama G wá pè mí, ìyẹn first born màmá tèmi wá pè mí pé kí n ní sùúrù, àwọn ti pè é láti March, yóò sanwó. Ó wá di àná, ó wá send fake alert, 7 million, 8.3 àbí 8.5 lówó tó fẹ́ san fún wọn. Ó wá ní o ti send owó yẹn láti 9 o'clock láàárọ̀ àná. Owó yẹn wá fail, ó sì wà lọ́nà Mọ́kà, ọ̀n sásàfà, ọ̀n sámárùwà lọ́wọ́. Sẹ́ni pé kò tí ì síjà báyìí, mi ì dẹ̀ tí ì bẹ̀rẹ̀ wàhálà. Ẹ wá wo adúrú month tí mo fún un láti February, March, April, May, 3 months tó ti lówó sanwó, kò sanwó yẹn. Sẹ́ni pé mo ti try tó? Nǹkan bẹ ní ọwọ́ mi lórí ọ̀rọ̀ Àlìfùlání. Mo fi jọ́tọ́ bí mi búra. Àwọn nǹkan bẹ ní ọwọ́ mi, lọ́wọ́ mi, nǹkan bẹ ní ọwọ́ mi, n tí ń bẹ ní ọwọ́ mi, tí ń bẹ ní ọwọ́ mi lórí ọ̀rọ̀ Àlìfùlání, kò sí ẹ tírélà ò lè kó tán. I swear to God, I am not ready to do that with you. Just pay our money and let's just forget about it. Pay my brother's money. Sanwó àwọn bọ̀dá mi fún wọn pátápátá, k'everybody máa lọ. Family tèmi ò sí pé bóyá òun wá ìtàn wa káàkiri. Ìtàn wa wà lórí Google, kò sẹ́ni family. Kò nídìí pé òun fẹ́ lọ wá tàn ìran bí tèmi ti jáde. Ìtàn tèmi ó wà lórí ìtàn gbogbo àwọn ìran mi lórí Àjọkẹ́, ọmọ bàbá, ọmọ ìyá kan náà ni wá. Bọ̀dá tó gbá, ìtàn wa wà káàkiri. Lọ jẹ́ àjọlọmọ wa. Tó o bá ti rí ìran mi, tó bá ti gbá orí tá a ti lo 419 fún orí, gbé wa jáde. Ìtẹ́lọ́rùn ni wọ́n fi bí àwa. Ìtẹ́lọ́rùn náà fi tọ́ wa dàgbà. Àwọn bàbá tí wọn ò lo jìbìtì rí láyé. Daddy mi ò dẹ̀ ṣe iṣẹ́ kankan míì, mò ń sọ títí daddy mi fi wọnú sàárè, wọn àṣìṣe mi ìdújú àfa lọ. Ìtẹ́lọ́rùn náà fi tọ́ àwa dàgbà. I pray you no pay. Your case is case 419, Operation Return Our Money, Oseni's money. That is it. Lẹ́yìn eléyìí, wọ́wọ́wọ́ ni wọ́n láì tàláì súnmọ́ bí láì wọ́wọ́wọ́. Ọ̀yá, ẹ jẹ́ gbogbo ẹ jẹ́ lọ.